Yàrin yàrin yàn. Lúbúlúbú ta ni ó lọ́jà tó bá dalẹ̀? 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 Kíni jáde Adélógún? Kíni jogun? Ogun láyé. Kíni jáyé? Ayé yìí o, ayé yìí le. Kíni jáde Adélógún? Kíni jogun? Ogun láyé. Kíni jáyé? Ayé yìí o, ayé yìí le. Lúbúlúbú ta ni ó lọ́jà tó bá dalẹ̀? Èmi ó lọ. Lúbúlúbú ta ni ó lọ́jà tó bá dalẹ̀? Èmi ó lọ. A destiny man without pushing, because no one pray make you make am o. You got to see all your challenges blessing, my brother. Never give up. Ọmọ tó máa là láyé ojú àrí, especially ọmọ ológo. Everybody's entitled to good life o, but no be everybody can live large. That's why you need to keep on striving. No expect everything to come simple. As you dey hustle, keep on praying. I'm ready to take your challenge. Lúbúlúbú ta ni ó lọ́jà tó bá dalẹ̀? Èmi ó lọ. Lúbúlúbú ta ni ó lọ́jà tó bá dalẹ̀? Èmi ó lọ. Kí ni jáde Adé?